Hey, hey, my people, wonders dey say e shall never end. Hey, hey, no be small thing o. For inside this very update, na dem come reveal am to us say as they dey arrest people wey dey genuinely dey fight for this justice for Mohbad, na so Cynthia Wunmi Adebanjo dey do the spiritual lewu lewu. Omo, no be small thing o. Hey, hey. Nothing wey person no go see for inside this Ogberaga industry. Wonders, my people, e no go ever cease to end. Una know talk say, when dem dey talk say people wey dey genuinely dey fight for this justice, as dem come enter say dem wan dey arrest dem one after the other just to silence people wey dey do am. As dem do all that one, try all their best to make sure say dem silence people, make dem no fight for the justice again. Dem see say the arrest no be im be the way forward. Omo, dem say like this so, Wunmi Cynthia Adebanjo don dey go the other way round o. My people, make e no be like say na me come use my mouth dey tell una wetin Wunmi Cynthia Adebanjo dey do in the hidden. Make una hear am una for inside this very update, na im dem talk am. Hey, hey, na wow, God abeg o. But all we still dey ask, all we still dey pray for be say make God open their yansh. Anybody wey get hand for inside this matter, make God come expose them o. Make God reveal them to the world. Make their secrets come finally expose. But for inside this very update, omo, they don come scatter the table. They don come reveal so many things, so many shocking evidence don dey come out o. My people, before then, make una no forget to subscribe to this channel, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning subscribers, una own no go ever lost o. Una thank you for always supporting this brand. To those wey dey click on that thanks button, una pocket no go ever run dry. Thank you, thank you, thank you for all you do for Gist with Rekis. Una own no go ever run dry o. Una pocket no go ever dry. Wetin una dey find for this life, God go give am to una in abundance. So guys, make una come gather, make we hear this one o, live and direct, as they don bring another shocking evidence. This is deep.
Wùmí Cynthia Adébánjọ, Olúwa yóò fi ìsínwín kọlù ọ́ àti ìfọ́jú àti ìpáyà. Wùmí Cynthia Adébánjọ, ìwọ ó sì máa fi ọwọ́ talẹ̀ ní ọ̀sán gangan bí afọ́jú tí ń fi ọwọ́ talẹ̀ nínú ó sì rí rere nínú ọ̀nà rẹ. Ẹni ìnilára ṣá àti ẹni kíkọ̀ ní ọjọ́ gbogbo ni ìwọ ó jẹ́, kí ó sì sí ẹni tí yóò gbà ọ́. Àmín, yóò sì rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀run gùn kò ní yí padà. Psalm 35. Wùmí Cynthia Adébánjọ, à ń béèrè pé ikú wo ló pa Mohbad? Ní Mohbad tí wọ́n pè ní husband of your youth, tí wọ́n sọ pé o fẹ́ jogún ẹ̀, tó ní ìgbà tó yẹ kó máa jọ̀wọ́ iṣẹ́ tó o ṣe, ọmọ 24 years, o ò ṣiṣẹ́, o ò ṣiṣẹ́ látàárọ̀ títí da 24 years, iṣẹ́ aṣẹ́wó, iṣẹ́ àgbèrè ló ń ṣe kiri. Mohbad rí ẹni pọ́tà, ó gbé ẹ, ó rò pọ̀ mọ́, ó rò pé ó rò Mohbad mọ̀ ọmọ lóòótọ́. Mohbad mọ̀ pé aṣẹ́wó ni ẹ̀, but Mohbad rò pé òun lè gba aṣẹ́wó yẹn kúrò lọ́wọ́ ẹ̀, because àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n bá pàdé ẹni tó máa please wọn, no matter nǹkan tó bá ń ṣe, tí wọ́n bá pàdé ìfẹ́, wọ́n máa ìfẹ́ yẹn, ìfẹ́ mú nǹkan tí wọ́n ṣe tí ò dáa yẹn, ó máa gbà lọ́wọ́ wọn. Irú ẹ̀ ni Mohbad rò pé òun lè ṣe fún ẹ, ṣùgbọ́n kò mọ̀ pé inú ẹ̀jẹ̀ ẹ ló wà. Nígbà tó jẹ́ pé ìyá tó bí ẹ lọ́mọ, tó lè bí ọmọ 3 months, tó lè gbé sílẹ̀, tá a ṣe orí burúkú lọ. Ìyá tó bí ọmọ, tó gbé ọmọ sílẹ̀, ọmọ 3 months tó gbé sílẹ̀, tó rìnrìn àgbèrè lọ láìsí pé ejò ni mo gbọ́ pé wọ́n ní wọn kì í rọ́mọ lẹ́yìn ejò. Ejò ni mo gbọ́ pé wọ́n máa ń bímọ tí ejò ni mo mọ̀ pé wọn kì í máa rọ́mọ lẹ́yìn, tó jẹ́ pé tó bá ti lè yé ẹyin báyìí, kò padà bójú wo bẹ̀ mọ́. Ìyá Wùmí ni màá tún rírí. So Mohbad ò mọ̀ pé ẹ̀jẹ̀, inú ẹ̀jẹ̀ ló wà, wípé àgbèrè yẹn, kò mọ̀ pé inú ẹ̀jẹ̀ ló wà. Ó tún wá mú apààyàn, iṣẹ́ apààyàn, ó tún wá mú wọ́n ṣe ẹ̀. Àwọn wá béèrè pé ikú wo ni ó pa ọkọ tí wọ́n pè ní husband of your youth? Àwọn wá béèrè pé ikú wo ló pa, wípé ikú wo ló pa, kí ọ̀nà wo ló gbà kú, kí ló ṣe, báwo ló ṣe kú? Ìwọ wá ń gbé orúkọ àwọn tó ń béèrè fún justice fún bọ̀bọ̀ yẹn, ìwọ wá ń gbé orúkọ wọn kiri ilé babaláwo. Ìwọ ló ná bọ̀bọ̀ yẹn nígbà ayé ẹ o. Bọ̀bọ̀ yẹn tún kú ná, o tún spend owó ẹ̀ lavishly, o tún ná nínàkúnà ọmọ nínàkúnà, o tún bẹ̀rẹ̀ sí ná owó ọmọ yẹn, o fi ra àwọn blogger, o fi ra àwọn tó support yẹn, àwọn tó yẹ káwọn náà máa rí kú ọmọ, tó yẹ pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad náà máa ṣẹlẹ̀ sí, tó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ wọn, gbogbo àwọn tó support yẹn tó fowó rà yẹn. So ìwọ wá waste owó Mohbad, wọ́n bẹ̀rẹ̀ sí ní fowó Mohbad, òfin ṣe orí burúkú, òfin ṣe ranù, òfin ra bloggers, òfin ra àwọn supporters láti máa pa irọ́. Ìwọ wá ń gbé orúkọ àwọn tó béèrè fún real justice, ó wá ń gbé orúkọ wọn lọ ilé babaláwo wípé kẹsẹ̀ wọn ó kán, pé kó máa bára wọn jà, wípé kó máa rojú láti máa béèrè fún justice mọ́. Wùmí, ègún tiẹ̀ tún ní o again. Psalm 35. Olúwa gbógun ti Wùmí tí ó ń gbógun tì wá, fi ìjà fún Wùmí tí ń bá wa jà, bí asà àwọn àpáta mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ wa.
Fa ọ̀pọ̀ yọ pẹ̀lú, kí o sì dènà Wùmí tí ń ṣe inúnibíni sí àwa tí ń wá justice fún Mohbad. Wí fún àwa tí ń wá justice fún Mohbad pé ìwọ ni ìgbàlà wa. Kí Wùmí kí ó dààmú, kí a sì ti Wùmí lójú, kí a sì ti Wùmí lójú, kí ìdààmú Wùmí kí ó padà sí Wùmí ní àyà, kí ìpalára Wùmí kí ó padà sí láyà, kí Wùmí kí ó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́, kí áńgẹ́lì Olúwa kí ó máa lépa Wùmí, kí ọ̀nà Wùmí kí ó ṣòkùnkùn kí ó sì máa yọ̀, kí áńgẹ́lì Olúwa kí ó sì máa lépa Wùmí, nítorí pé lé àìnídìí ni Wùmí dẹ àwọn rẹ̀ sílẹ̀ fún àwa tí ń wá justice fún Mohbad. Wùmí wá ihò sílẹ̀ fún ọkàn wa lé àìnídìí, kí ìparun kí ó wá sí orí Wùmí lé òjijì. Àwọn Wùmí tí ó dẹ kí ó mú ohun tìkára rẹ̀, ìparun náà ni kí Wùmí kí ó ṣubú sí. Ọkàn wa yóò sì máa yọ̀ ní ti Olúwa, yóò sì máa yọ̀ nínú ìgbàlà rẹ̀. Àmín. Àṣẹ ọ̀run kò yí padà. Rárá. Nígbà tí wọ́n ń wá Jésù láti mú, wọn ò rí Jésù mú Wùmí. Àwọn ọ̀tá ò rí Jésù mú, wọ́n fẹ́ pa Jésù bọ̀ tí wọn ò dá Jésù mọ̀ lára àwọn ọmọlẹ́yìn 12. Wọn ò dá Jésù mọ̀, wọ́n ní bí wọ́n ṣe jọra tó, wọn ò dá ẹni tó jẹ́ Jésù nínú wọn, wọn ò dá mọ̀. Ṣùgbọ́n ìgbà tí Júdásì rí pé torí pé wọ́n fẹ́ mú Jésù, torí pé wọn ò rí Jésù mú, ó ló sọ fún wọn pé kí wọ́n fún un lówó, ipò tó wá ti fún un lówó, òun máa fi hàn wọ́n ẹni tó jẹ́ Jésù láàrin àwọn. Júdásì yẹn ọmọlẹ́yìn Jésù ni o, lára àwọn ọmọlẹ́yìn 12 òun ni Júdásì yẹn o. Júdásì jẹ́ àwọn ọmọlẹ́yìn lára àwọn ọmọlẹ́yìn 12 Jésù Kristi, òun ni Júdásì jẹ́. Ó ń bá Jésù jẹ, ó ń bá Jésù mu. Treasurer ni Júdásì lára àwọn ọmọlẹ́yìn. Òun ló ń kówó dání. Òun tó bá ti pa owó, òun ló ń gbé, òun ni accountant, òun ni treasurer, òun ló ń kówó dání, òun ló mọ bówó ṣe ń wọlé, bówó ṣe ń jáde. Oye tó bá sọ pé ó wà l'account náà ló wà l'account. Òun ló fi Jésù hàn o. Oríkòsùn ni o, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, wọ́n jọ ń jí, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń lọ, wọ́n jọ ń bọ̀ ni Júdásì jẹ́ láàrin àwọn ọmọlẹ́yìn, tó jẹ́ ìkan lára àwọn ọmọlẹ́yìn Jésù. Àwọn ọ̀tá fẹ́ mú Jésù, wọn ò dá Jésù mọ̀. Ṣùgbọ́n Jésù wá sọ̀rọ̀ kan. Ó ní ẹni tó fẹ́ fi lé àwọn ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́, ó ní ìbá sàn kí a má bí ẹni náà. Ó dẹ̀ ti wà lákọọ́lẹ̀ yìí pé wọ́n máa mú Jésù. Ó ti wà lákọọ́lẹ̀ pé wọ́n máa bí Jésù. Ó ti wà lákọọ́lẹ̀, gbogbo àwọn wòlíì ló ti sọ nípa ti Jésù pé wọ́n máa bí Jésù. Wọ́n ti sọ ìran tí wọ́n fẹ́ bí Jésù sí. Wọ́n dẹ̀ ti sọ bí ìrìnàjò Jésù ṣe fẹ́ rí, bó ṣe máa mú, báwọn ẹlẹ́ṣẹ̀ ṣe máa mú, bó ṣe máa pa, bó ṣe máa kọ́ mọ́gi, gbogbo ẹ̀ ni wọ́n ti sọ. Ṣùgbọ́n wọn ò sọ ẹni tó máa fi hàn bọ̀. Jésù wá sọ pé pẹ̀lú gbogbo àsọtẹ́lẹ̀ tó ti jáde nípa Jésù yẹn, Jésù wá sọ pé ìbá sàn kí a má bí ẹni tó fẹ́ fi òun hàn. Jésù dẹ̀ sọ, ó ní gbogbo àwọn ọmọlẹ́yìn tí Ọlọ́run fún wọn ní kọ̀ọ̀kan ò ṣègbé nínú wọn, ní àkọsọ ọmọ ègbé, which is Júdásì. Júdásì nìkan ló ṣègbé nínú àwọn ọmọlẹ́yìn 12. Nígbà tí Jésù Kristi wà lórí igi àgbélébù, bí wọ́n ṣe ń nà tó, táwọn ọ̀tá mu, tí wọ́n nà, tí wọ́n gún lọ́kàn lẹ́gbẹ̀ẹ́, tí wọ́n fún lọ́tí kíkan mu, tí wọ́n dé ládé ẹ̀gún lórí, tí wọ́n kàn níṣó lọ́wọ́ àti lẹ́sẹ̀, Jésù tí náà, Jésù sì sọ lórí igi àgbélébù pé kí bàbá dáríjì wọn nítorí pé wọn mọ ohun tó ń ṣe, nítorí pé wọn mọ ohun tí wọ́n ń ṣe. Àwọn tó pa Jésù nìyẹn o, torí Jésù mọ̀ yìí pé tí ẹni tó fi hàn, tí ò bá fi hàn, ó ṣe kó máa rí Jésù mú bọ̀tọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ò lè ṣe kó má ṣe, tó lè jẹ́ pé ó ti kọ́ ní dọ́kọ̀rọ̀ Ọlọ́run wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ọ̀rọ̀ yẹn ti pàṣẹ wá sí ìmúṣẹ. Wọ́n ní kọ̀ọ̀kọ̀sẹ̀ ò lè ṣe kó máa wá, ṣùgbọ́n ègbé ni fún ẹni tó ti pàṣẹ wá. Wùmí Cynthia Adébánjọ, ègbé ni fún ẹ, torí ìwọ ní nǹkan ìkọ̀sẹ̀ tí a fi mú Mohbad, tí a fi pa Mohbad. Wùmí Cynthia Adébánjọ, ìwọ gángan ní nǹkan ìkọ̀sẹ̀, ègbé dẹ̀ ni fún ẹ. Kí n tó wá fún ẹ kíláàsì bẹ́ẹ̀ ègún tiẹ̀ ní, kí n tó lọ sọ́dọ̀ Wùmí tó kó yín jọ yóò sì ṣe. Ìwọ Classy Babe, níwọ̀n ìgbà tí wọ́n support apààyàn Wùmí, níwọ̀n ìgbà tí wọ́n support apààyàn Wùmí, ìwọ Classy Babe, yóò sì ṣe bí ìwọ kò bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti ṣe gbogbo àṣẹ rẹ̀ àti ìlànà rẹ̀ tí Ọlọ́run fi lélẹ̀ fún ọ ní òní, ǹjẹ́ gbogbo ègún wọ̀nyí yóò ṣẹ sórí rẹ̀, yóò sì bá ọ. Ìwọ Classy Babe, ìwọ ẹ̀dákẹ́dá ènìyàn kéènìyàn tó wà nínú Classy Babe yẹn, ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, obìnrin ni, tó wà nínú Classy Babe yẹn, tó wá kọ̀rọ̀kọ̀rọ̀ ní bíbá yìí lọ́sàn-án yìí, ìbáṣọkùnrin ni ẹ, ìbáṣọbìnrin ni ẹ, ìbáṣọmọdé ni ẹ, ìbáṣàgbà ni ẹ, ó wà ní Nàìjíríà ni, ó wà lókè òkun ní, Classy Babe, ibikíbi yòówù kó wà, ègún ẹ ní. Classy Babe, ègún ni fún ẹ ní ìlú, ègún ni fún ọ ní oko, ègún ni fún agbọ̀n rẹ àti ọpọ́n ìpò àkàrà rẹ, ègún ni fún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ, ìbísí màálù rẹ àti ọmọ àgùntàn rẹ. Classy Babe, ègún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ègún sì ni fún ọ nígbà tí ìwọ bá jáde. Classy Babe, Olúwa yóò sì rán ègún ìdààmú àti ìbáwí sórí rẹ nínú gbogbo ohun tí ìwọ bá fi ọwọ́ rẹ lé ní ṣíṣe, títí a ó fi run ọ́ àti títí ìwọ ó fi ṣègbé kánkán nítorí búburú iṣẹ́ rẹ nípa èyí tí ìwọ fi ń support Wùmí apààyàn. Ìwọ Classy Babe, Olúwa yóò sì mú àjàkálẹ̀ àrùn lẹ̀ mọ́ ọ títí ìwọ ó fi run ọ́ kúrò lórí ilẹ̀ náà Tí ìwọ ń lọ láti gbà á, ìwọ Classy Babe, Olúwa yóò sì fi àrùn ìgbẹ́ kọlù ọ́, àti ibà, àti ìgbóná, àti ìjóni ńlá, àti idà, àti ìrẹ̀dànù, àti ìmúwọ́dù. Wọ́n sì lépa rẹ títí ìwọ ò fi run. Classy Babe, ọ̀run rẹ tí ń bẹ lórí rẹ yóò jẹ́ idẹ, àti ilẹ̀ tí ń bẹ nísàlẹ̀ rẹ yóò sì jẹ́ irin. Classy Babe, Olúwa yóò sì sọ òkú rẹ di ẹ̀tù.